Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ò dùn bí? Ṣe dáadáa làbálé? A kú ìpalẹ̀mọ́ ọdún. Ọdún tuntun yìí á bá wa láyọ̀ àti àlàáfíà láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni o, Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Ǹjẹ́ ẹ ti gbọ́? Gumi tún ti jáde. Ẹ wá gbọ́ ìsọkúsọ ọ̀rọ̀ tí Gumi tí ó gbé sọ. Eléyìí ó ní agbára. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ iṣẹ́ rabidun tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, tó gbé ṣe ní Nàìjíríà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Sokoto, tí bàbá ju àdó olóró tó pa ọ̀pọ̀lọpọ̀ wọn dànù. Àwọn ẹni bí wọ́n ti rò wípé àwọn ni Ọlọ́run tí ó pa gbogbo wọn dànù. Lẹ́yìn náà, Donald Trump tún jáde, ó ní pé ẹ wò, kékeré kékeré leléyìí o, kékeré lẹ tí rí i, pé eléyìí tó ní agbára ó ń bọ̀. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí, gbogbo wa náà la rí àwọn tí wọ́n mú, tí wọ́n ń sá dànù, tí wọ́n ń sá kúrò ní ìpínlẹ̀ Sokoto. Tá dẹ̀ rí àwọn kan tán ti mú ní ìpínlẹ̀ Ondo níbi tí wọ́n ti ń sá káàkiri pé eléyìí bá àwọn náà, wọ́n ò believe ẹ̀. Kẹ́kọ̀ọ́ máa pa àwọn èèyàn pakúpa, ó ti dùn mọ́ yín nú. Àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tiyín, ẹ tí ẹ wẹ̀yìn, ṣùgbọ́n ẹ ti gbàgbé wípé Elédùmarè wà níbì kan. Elédùmarè gbé Trump dìde pé àwọn ọmọ mi lẹ̀ ń pa yìí, kò sí wàhálà, àsìkò yín ti tó. Bí Elédùmarè ṣe lo Trump nìyẹn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, gbogbo wa náà la mọ̀ Gumi. Gumi jáde, ó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé àwọn mùsùlùmí ni wọ́n ń pa o. Ó ní àwọn mùsùlùmí, àwọn ni wọ́n ń pa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde pé Gumi, àwa mùsùlùmí, àwa ò rán iṣẹ́ o. Àwa mùsùlùmí a mọ́ra wa. Ẹ̀yin agbésùmọ̀mí lẹ́yìn. Àwọn agbésùmọ̀mí ni Trump ń pa, kò pa àwọn mùsùlùmí. Ẹ má sọ eléyìí di ìjà ẹ̀sìn pé wọ́n ń gbèjà àwọn Kìrìsìtẹ́nì o. Gbogbo yín náà ni gbogbo ẹ ti yé. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ó ní nǹkan tó tún wá ṣẹlẹ̀ báyìí tí Gumi tó tún ṣẹ̀ṣẹ̀ sọ jáde. Ẹ̀rù tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní bàná nínú gbólóhùn tí Gumi sọ. Ẹ ti mọ̀ pé ẹ̀rù wà ń bẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe ṣàlàyé, ó ní pé nísìn pé anytime tó máa fẹ́ ṣe Christmas, pé Christmas tó jẹ́ wípé àwọn nǹkan àjọyọ̀ ni ní ọdọọdún, ṣe ń gbọ́rọ̀. Ó ní Kérésìmesì tó jẹ́ wípé tó bá tán bá ti fẹ́ ṣe Kérésìmesì, inú àwọn èèyàn máa máa dùn, a máa máa jó, a máa máa yọ̀. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, èèyàn kan ti wá bà Kérésìmesì jẹ́ fún Nàìjíríà o. Ó ní lọ́wọ́ yìí, tá a bá ti ń gbọ́ Kérésìmesì, àyà wa máa máa já. Ṣe ń gbọ́ṣẹ́? Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ. Ẹ jẹ́ kí n kẹ́ ẹ rọra kà á fún yín, á lè yé àwọn kan yékéyéké. Now, whenever Christmas comes, we will be afraid someone may use religion to attack us, says Gumi. Ṣó ti yé yín? Ó ní anytime tí Kérésìmesì bá ti fẹ́ wọlé sìn, pé ẹ̀rù máa máa bà wọ́n pé èèyàn kan máa fẹ́ wá fi ẹ̀sìn láti wá fi pa wá dànù. Ó yé yín àbí? Ta ló rán Gumi iṣẹ́? Even Babangida bàbá ẹ̀ ó jáde, ó ní ẹ wo gbogbo rubbish tí Gumi ń dánwò, àwòrán kan tó ṣe òdo àwọn yẹn nígbà tó yẹ kán jáde, wọn jáde. Lẹ́yìn tán ti rí pé Trump ò ṣeré, oníkálukú wa ń yọra ẹ̀ bíi jìgá, wọ́n yọra wọn dànù lára ẹ̀. Ó yé wa, ó yé wa, kò sí wàhálà. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe lọ, Gumi jáde, ó sọ̀rọ̀, ó ní ní tí Trump gbé ṣe yìí, pé Trump ti bà Christmas jẹ́ fóun. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn bẹ̀rẹ̀ pé ẹ dúró náà. So Gumi, ìwọ lè sọ pé Christmas jẹ́ ẹ̀sìn, àbí ó jẹ́ ayẹyẹ tó jẹ́ wípé tó bá ń ṣe lọ́dọọdún, inú àwọn èèyàn máa ń dùn.
Ṣùgbọ́n àwọn èèyàn ẹ, nígbà tí wọ́n ń pariwo pé ọjọ́ Christmas ó pa, àwọn máa lé àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa gbé ìrẹsì wọn, wọ́n máa máa sá, wọ́n máa máa sá kílokílo pẹ̀lú ìrẹsì wọn nítorí pé ìró ìbọn ó máa máa dún lọ́jọ́ Christmas. Ìwọ ò jáde gbogbo time yẹn kó wá sọ pé, "Ah, ẹ má ṣe báyìí o, Christmas jẹ́ ẹ̀sìn tó ẹ̀ ó jẹ́ ayẹyẹ tó jẹ́ wípé ayẹyẹ ìdùnnú ni o." Ó sọ fáwọn èèyàn tiẹ̀ ńgbà yẹn pé ayẹyẹ ìdùnnú ni o, ẹ má lọ attack àwọn ará bíi. O ò rí gbogbo yẹn rò. Ṣùgbọ́n nísìnyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ yín, wọ́n ti pa àwọn tó ránṣẹ́, because bí gbogbo ẹ ṣe ń lọ sìn, àwọn tó ránṣẹ́ la máa pè wọ́n. Bẹ́ẹ̀ ni, ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ó ní nísìnyí o pé Gumi ti sọ Christmas di ayẹyẹ tó jẹ́ wípé tó bá fẹ́ dé báyìí, ẹ̀rù máa máa bà wá, àyà wa máa máa já, nítorí wípé a máa máa wò ó pé èèyàn kan ń bọ̀ láti wá ju àdó olóró sí àárín wa. Now, eléyìí ti fi hàn wípé Gumi fún rẹ̀ gangan, òun gangan ni agbésùmọ̀mí, òun gangan ni ọ̀gá àwọn agbésùmọ̀mí, òun ló rán àwọn agbésùmọ̀mí yìí níṣẹ́. Ah! Ó ní ìbéèrè kan tí máa ń béèrè pé ẹ dúró náà, kí ni position Gumi ní Nàìjíríà tó jẹ́ wípé wọn ò tí ì lè mú ọ̀gbẹ́ni, wọn ò tí ì lè mú lẹ́nu, kán da lẹ́nu, kán mú dákẹ́ lẹ́nu? Kò yé yín, tí wọn ò tí ì lè fi lè gbé ẹnu ẹ̀ dákẹ́, kí wọ́n tì í mọ́lé, kó kán fún ní ìyà tó tọ́ àti tó yẹ. Ṣùgbọ́n nítorí pé the way tí ọ̀gbẹ́ni ṣe ń jáde tó kàn ń sọ̀rọ̀ bí ìgbà pé òun ni ààrẹ orílẹ̀-èdè, kò yé wa. Láì ṣe pé gómìnà gan tiẹ̀, gómìnà gan ò lè sọ gbórú eléyìí, ó máa ti báyà ń bẹ̀. Náà Gumi jáde, ó ní pé ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Trump, ó ti bà Christmas jẹ́ fún àwọn èèyàn. Ṣá àwọn èèyàn complain ni? Àbí gbogbo meeting tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń ṣe ní 24th night, kí lẹ̀ ń ṣe meeting yẹn? Kí ló fẹ́ jálé lórí? Ṣebí láti lọ pa àwọn Kristẹni ni. Ọ̀fíìṣẹ́ ti jáde, ẹ ti sọ̀rọ̀ pé ẹ máa make sure wípé Christmas yìí o, àwọn èèyàn máa gbé ìrẹsì wọn, wọ́n máa gbọ́ ìró ìbọn, wọ́n máa sá pẹ̀lú ìrẹsì lọ́wọ́. Gbogbo ẹ̀ láti gbọ́ gbogbo ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń pààyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì, wọ́n ń gba ransom bó ṣe wù wọ́n. Ó jáde kó wá sọ̀rọ̀ pé ẹ̀yin kan tẹ̀yin ara bí ń ṣe yìí, ẹ má ṣe o. Now o ti wá rí wípé o ti rí ẹni tó jù ẹ lọ, o ti rí pé Ọlọ́run ti gbé Trump dìde, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ ìsọkúsọ ọ̀rọ̀. Ọmọ Yorùbá, àní bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ó tiẹ̀ ti fi wá, ó ti fi hàn wípé láìpẹ́ láì jìnnà orílẹ̀-èdè Yorùbá máa dúró. Gbogbo ẹ̀yin tẹ́ ń rò pé a kàn ń sọ̀rọ̀ lásán ni, ká máa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ yìí. À ń rí bíi 10,000 shares, à ń rí bíi 5,000 shares, bí eré bí eré ó ń lọ viral. Bẹ́ẹ̀ ni a dẹ̀ ń rí thumbs up yín. Eléyìí ó fi hàn wípé iṣẹ́ yẹn ó ń lọ, ó ń débi tó yẹ kó dé. Túbọ̀ bàbá wa máa share lọ́wọ́ yìí. Kò sí tí wọ́n gbọ́ o. Ká máa dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà nígbà tí Trump tó ń rán àwọn ẹmẹ̀wá ẹ̀ wá sí Nàìjíríà ńgbà yẹn, pàápàá jùlọ tó ń rán wọn lọ sí ìpínlẹ̀ Benue. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé Trump, gbogbo tó kàn ń ṣe visitation yìí tó kàn owó àwo lè continue báyìí, wọ́n ń pa àwọn èèyàn lójoojúmọ́, tó bá fẹ́ help wa ni kò help wa. Wọ́n ò mọ̀ wípé Trump wá fún wọn ní last warning ni, ó wá fún wọn ní last warning. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùà wípé àwọn èèyàn bíi Gumi, wọ́n lè succumb. Bá ṣe ń bá yín sọ̀rọ̀, Gumi ti jáde, ó ti ń sọ pé ó ní àwọn kan tó jẹ́ wípé àwọn ló ń sponsor àwọn agbésùnmọ̀mí o, pé kò ń ṣòun o. Ọwọ́ máa bà ẹ́ láìpẹ́ láì jìnnà, ọwọ́ máa bà ẹ́. Gẹ́gẹ́ bí Gumi ti ṣe ṣàlàyé, ó ní pé ẹ̀rù ń ba òun báyìí o, pé Trump ti dé o, ó ti gbé wàhálà ẹ̀ dé, ó ti wá bà Christmas jẹ́ fóun. Kí ló kan Gumi pẹ̀lú Christmas? Ṣé Christian ni wọ́n ni? Àbí nígbà tó ń pa àwọn Kristẹni, ó máa sọ̀rọ̀, ó máa dákẹ́ ni? Ó tún wá jáde lórí ọ̀rọ̀ ẹ̀, ó ní pé in fact pé nǹkan tí Trump ṣe kò yẹ kó dán wò. It's uncalled for. What Trump did is uncalled for because these people never no Cause trouble in Sokoto at that time. Gẹ́gẹ́ bí ó ti ṣe tẹ̀síwájú sí i, ó ní ẹ wo àwọn ará bíi kò ń ṣe wípé wọ́n tọ́jà. Gẹ́gẹ́ bí Gumi ṣe ń pariwo, ó ní wọn ò tọ́jà anybody ní ìpínlẹ̀ Sokoto, pé wọ́n kàn ń ṣe meeting wọn jẹ́jẹ́ ni Trump dẹ̀ wá, ó dẹ̀ ju àdó olóró sí wọn láàárín. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ní time tó jẹ́ wípé tó yẹ kí inú wa máa dùn pé a fẹ́ celebrate Christmas, now Trump ti wá jáde, ó ti wá sọ Christmas di nǹkan tó jẹ́ wípé tí Christmas bá ti ń dé báyìí, inú òun máa máa bàjẹ́ ni, nítorí inú tàwa ò lè bàjẹ́, instead inú tàwa máa máa dùn ni. Ó ló ti sọ di nǹkan tó jẹ́ pé ó máa máa banú tòun jẹ́. Àwọn Kristẹni ò rán iṣẹ́. At the end of the day, tí àwọn arábì meeting tí wọ́n ń ṣe, kí ló dá lé lórí? Meeting tó jẹ́ pé gbogbo wa la mọ̀ wípé, in fact, wọ́n ti fohùn lẹ̀ wípé Christmas yìí o, pé tẹ́ ẹ bá ṣọ́ra, ẹ máa gbé rice yín, ìbọn máa máa dún tẹ̀lé yín lẹ́yìn lórí ìrẹsì tẹ́ fẹ́ jẹ. Gbogbo yẹn, Gumi ò jáde kó wá sọ̀rọ̀ lé gbogbo eléyìí lórí. Ó ti wá di wípé Elédùmarè ti gbé Trump jáde fáwọn èèyàn tiẹ̀. Time yẹn ni Gumi ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé òun máa sọ̀rọ̀, pé òun máa jà fún Kristẹni. Ká má parọ́, ká má tanra wa. Nǹkan tí Trump ṣe, nǹkan tó dáa ni. Láìpẹ́ ni former senator Shehu Sani, ó ní anybody tó bá wà ní North tó bá ní pé nǹkan tí Trump ṣe ò dáa, ẹni yẹn ọ̀tá ọ̀tá Nàìjíríà òun lẹni yẹn. So bá a ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, ọ̀tá Nàìjíríà ní Gumi yìí o. Àfi k'Elédùà kó ṣàánú wa. Oòduà Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. A ní rí jù báyìí lẹ́yìn èèyàn wa lórí eléyìí. A ó máa bẹ́ o ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà wò. Ẹni tó bá lámábọ̀ là ní dé bá. Kélédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.